Di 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 di. Ba di de je o, di de je o, di de je o. Yesu ano ko mo ti gane to mi. Ai! My God na do it for me. Ah! My God na do it.
For me, for me.
He na do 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 He na do it.
for me. Pata pata.
Oh, my God na do it Jesus Christ na do it for me.
for me, for me.
Yeah, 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 yeah. He na do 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 do.
for me, Pata pata.
My God na do it
for me, for me.
Ọkpọrọ rẹ to mi.
For me, for me.
Ọha mọ tẹrẹkẹrẹ to mi.
For me, for me.
Àdìdọ́jẹ dídọ́jẹ.
Pata pata.
Okay.
Yesu anọ kpomu ti kẹrẹ to mi ya. Yesu anọ ha mu gbere o to mi ya o. Wa. Yesu anọ kpomu gbẹkẹ o to mi ya o kẹkẹrẹ o. Ẹmọ nyu iti mu o to mi ya o. Ihe wẹrẹ ji tọrọ o to mi ya. Ẹmọ mi bo ju mọnẹ nu ya o to mi ya o. Bẹ́ẹ̀ni, Nigeria kẹrẹ o to mi ya o, ba di dẹ jẹ o. Bẹ́ẹ̀ni Yesu anọ mu de to mi ya o. Hey! Ko jẹ́ wẹ nẹ ti dìde nyù dẹ́mu o. Wọ́n yẹ máa o. Ayi o. Tuola de o. Ade o Jesu anọ.